Aláròye máa wí o.
Ẹ tètè mú Peter Obi o, àwọn ọmọlẹ́yìn ẹ̀ fẹ́ẹ́ dá yánpọnyánrin sílẹ̀ lásìkò ìwọ́de tó ń bọ̀ yìí ni. Ọ̀nànúgà ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí ìpalẹ̀mọ́ àti ìrọ́kẹ̀kẹ̀ ṣe ń lọ lábẹ́nú báyìí lórí ìwọ́de àti ìfẹ̀hónúhàn táwọn èèyàn ti ń sọ̀rọ̀ rẹ̀ pé yóò wáyé lórílẹ̀‐èdè yìí láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 yìí, agbẹnusọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ọgbọ́n àtinúdá, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ti kéde pé àfi káwọn agbófinró tètè lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé Alàgbà Peter Obi báyìí o, torí àwọn alátìlẹyìn rẹ̀ ti gbáradì láti dojú ohun gbogbo rú lórílẹ̀‐èdè yìí. Ó ní wọ́n fẹ́ẹ́ lo àsìkò ìwọ́de náà láti dá yánpọnyánrin sílẹ̀ kí wọ́n sì han ìlú léèmọ̀ gidi. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù keje ọdún 2024 yìí ni Ọ̀nànúgà tàkòtò ọ̀rọ̀ náà jáde lórí ìkànnì ayélujára rẹ̀. Ọ̀nànúgà ní àṣírí ti tú, àwọn alátìlẹyìn Peter Obi ló ń gbèrò láti dá yánpọnyánrin sílẹ̀ ní Nàìjíríà. Òbí ní kẹ́ ẹ mú tí fọ́pọ̀ mọ́yọ̀ bá fi lè ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Ó tẹ̀síwájú pé ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ o, àwọn aṣọ̀tẹ̀márù tí wọ́n gùn lé ìwọ́de kálékáko yìí, alátìlẹyìn Peter Obi, olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ Labour tó fìdí-rẹmi ni wọ́n, òun ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ẹ sì gbọ́dọ̀ fi páńpẹ́ òfin gbé e bí àbájáde aburú kan bá fi lè tìdí ìfẹ̀hónúhàn náà yọ. Àwọn tí wọ́n ṣètò ìwọ́de yìí, àwọn tí olórí ẹgbẹ́ ajìjàǹgbara IPOB ní Nnamdi Kanu lò láti tanná ran ìwọ́de EndSARS tó wáyé lóṣù kẹwàá ọdún 2020 ní. Wẹ́rẹ́ ni ìwọ́de EndSARS bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìwọ́de tako ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Special Anti-Robbery Squad, SARS, torí gbogbo wa la rí bí àwọn ọlọ́pàá SARS ìgbà yẹn ṣe ń ṣàṣejù tí wọ́n ń fọwọ́ gírímọ́kàì mú àwọn èèyàn lódìlódì. Àmọ́ nígbà táwọn ọmọ ẹgbẹ́ IPOB tí wọ́n ti ń wá bí wọ́n ṣe fẹ́ẹ́ ya kúrò ní Nàìjíríà wọ àwọn olùṣèwọ́de náà láàrin, wọ́n já ìwọ́de ọ̀hún gbà mọ́ wọn lọ́wọ́. Èkó kò tí ì gbàgbé àpá àti ọgbẹ́ tí àbájáde ìwọ́de náà mú wá lẹ́yìn tí gbogbo nǹkan dojúrú. Àwọn ọmọ IPOB tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún Peter Obi yìí náà ni wọ́n wà nídìí àwọn ọ̀rọ̀ tó ń jà ròhìn lórí ayélujára láti tako ìjọba Tinubu. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo ìhà tí ìjọba yìí kọ àti bí wọ́n ṣe ń dàníyàn nípa bí gbogbo nǹkan ṣe gbówó lórí gegere, gbogbo ètò tó sì yẹ là ń ṣe. Èyí ni kẹ́ ẹ rò kẹ́ ẹ tó pinnu bóyá ẹ máa darapọ̀ mọ́ àwọn olùwọ́de náà àbí ẹ ò ní ṣe bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nànúgà tún mẹ́nu bà àwọn ètò amáratuni àti adíṣòrokù tí Tinubu ń ṣe ní yàjóyàjó, bíi kíkó tirẹ́là 720, 720, tí ìrẹsì kún inú rẹ̀ tẹ́mú láti pín in káàkiri gbogbo ìpínlẹ̀ yíkáyíká. Ọ̀nànúgà ní káwọn tó fẹ́ẹ́ ṣèwọ́de yìí bomi sùúrù múná, kí wọ́n jẹ́ kí Tinubu parí ọdún 4 tí wọ́n dìbò yàn án sí. Ẹ̀yìn èyí ni kí wọ́n fìbò yọ ọ́ dànù, kí wọ́n sì fìbò gbé olùgbàlà wọn Peter Obi wọlé, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.